Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it.
Saying, lady yìí ó ṣaláìsí some months ago, and I ordinarily I wouldn't have put my mouth, but I saw a particular video. I didn't have the time today to actually look for that video. In that video, there was a place she was on the floor, either floor, but I think it was on the floor or on a mattress on the floor, if I'm not mistaken now. And two of her sisters, Solomon, good evening, Titi Onanuga Ekale, two of her sisters were sitting or lying, like not almost lying, but not fully lying down beside her, and they were taking kind of selfie video. And I was like, this lady is a young girl. This particular Morenikeji, why this kind of video? Why do they have to throw it out there? And I did a video, I started seeing that she's very rich. How she got her money, I don't know. But they said she's a prophetess. The easiest way to become rich in Nigeria is to do church work. But that is not the bone of contention on this case. I now did a video. I said, ẹ tọ́jú àwọn ọmọ tí woman yìí fi lẹ̀ o. Whatever it is, all her labor, she did it for her children. This woman just go. E never even tey. All of una don dey do selfie, don dey take picture. And you know me, I no dey stay for story too much. I just move on on my own. But I was seeing some clips of her video and everything. Then about 2 or 3 days ago, I started seeing some videos online that the PA and the junior sister are quarreling. And I said, I talk and say dem go fight. But I had to really monitor and see what is really going on. I'm going to play the voice note of the sister. I mean, it's not a voice note, a video of the sister, but you will look at it as a video. I don't want to put this on this video. It's in Yoruba, where this junior sister was explaining that the PA moved the corpse to another place and was saying that the PA is trying to take over her property. Remember, I don't know if you follow the story, when she passed away, they said the husband she left, she actually told the husband to please take care of her children, which means that she has a premonition, or there was something going on with her that she didn't discuss with anybody. That is my own conclusion. That she had premonition that she was going to pass away. She called the husband, she reconciled with the ex-husband and told the man to take care of her children and take over her property to use it to take care of her children. I don't know how true that is. They said she even has a lawyer that she told this story. Lo and behold, ẹ jẹ́ ká gbọ́ fídíò àbúrò ẹ̀ and the video of the PA. We will now analyze it. I have to quickly stop so that we won't waste time. I won't play all the audio of the sister. I will only play the very important aspects of that video audio so that we can listen to what she said in that video. And honestly, there is a lot of lesson to learn. Níbo ni mo post? Níbo ni mo jù sí? This is one, this is two. Okay, let me look at this. I honestly, there is a lot of lesson to learn. A lot. A lot. Ǹjẹ́ fídíò yẹn kọ́ rè? No, ń kọ́ rè. Mo ń bọ̀, so hold on, please. I saved a lot of the videos, so just bear with me. Okay, let me see where the sister was actually talking. Ah, ṣé mi ò save yẹn ni? Oh no. Okay, I can find it, don't worry.
Let me just go to you Facebook. Mo fẹ́ ká gbọ́ nǹkan tó.
Family. Ṣé ẹ gbọ́? I'm still saying it. Whenever tí wọ́n bá ka property Ẹ̀gbin pé
You said we have to consider non-Yoruba speakers. I will try. But ẹ jẹ́ ká máa gbọ́ lọ. I will try and translate. Okay? There is a lot of lesson to learn by everybody on this case. I am not here to judge who is right or who is wrong, but of course I'm going to say my opinion on the case. On the case.
Nǹkan báyìí ló kọ́lẹ̀. Tí wọ́n bá sọ fún mi ní pé Àgbékẹ́ o, Ẹ̀gbin ní ká fún ẹ ní 5,000, màá sọ fún wọn pé 5,000 yẹn ní orúkọ mi, mo tún fún àwọn ọmọ ẹ̀kún ẹrù wọn ni. Ṣé you don't understand? So I don't want it. Látijọ́ tẹ́gbin ti kú, mi ò tí mú ó kéré jù ṣíbí nínú ilé ẹ̀ fi jẹun débi pé mo fẹ́ jogún ẹ̀. Ṣé you don't understand? Nígbà tí sister mi máa kú, kó tó kú, àbúrò mi tó tẹ̀lé mi, ó lóun máa gba ṣọ́ọ̀bù fún un, tó fi kú kò gbà fún un. Nígbà tó kú, tí ọmọ yẹn bẹ̀rẹ̀ sí í kígbe, Egbin ti jẹ́ ìfara sínú kú o. I went ahead láti rent ṣọ́ọ̀bù yẹn fún un, mo dẹ̀ gba Egbin sí pé wọ́n mọ̀. Last one náà
Ẹ jẹ́ kí n kọ́kọ́ pause níbí. She said she is not interested in sister's property. That the sister has not been there for them. That their last born needed help. And my question is, was it immediately that the sister died, less than after a month, that they suddenly remember that she was supposed to help them? And the sister that is supposed to be mourning, the sister, the next thing she is interested in is how to be set up. Ẹ bá mi dìyẹn mú. Hold that for me, please. God forbid, you have siblings and let's assume you are close and something happens to your enemy. And the next thing they are thinking of after 4 weeks, 3 to 4 weeks, is how to have their business. All they can remember is that you promised them and you failed. So she said she had to go and get a shop for that person after a month.
tó wà ní Alákòókò tó ń gbé nítòsí Ẹ̀gbin bẹ̀, ikọ̀ má bàbá mi ṣẹ̀mí ẹ̀ ló fò. Mo tún wá mú òun náà wá sínú Sùúrùlérè níbi tí mo ń gbé. Mo tún gba ilé fún òun náà níbí. Ẹ̀gbin ò tí pé 1 month tí mo ṣe kínní yìí. I don't have money, I'm not rich, but alhamdulillah in every way. Ọlọ́run gbàdúrà mi nígbà tí tọ̀dọ̀ mi. Ṣé you don't understand? Ṣé wá rí pa yẹn? Angel of devil ní gẹ̀ yẹn sí Ẹ̀gbin. Agent of devil ní gẹ̀ yẹn. Like èèyàn, mo rí bí ẹni tó dìídì aláyànlé
For those of you that might be wondering, Egbin has a PA that has been working with her for the past 9 years. That is the PA she's mentioning, and she said that PA is a bad person.
ní gẹ̀ yẹn sínú ayé ẹ̀gbọ́n mi. Bọ̀ tó fi kú kò rí i. Ṣé mo pé ńgbà míì ẹni tí wọ́n bá ń jó àbí ẹni tí kò ní mọ̀.
Kò ní mọ̀. Kò ní mọ̀.
Bọ̀ àwọn èèyàn tó wà lágbègbè ẹ̀, àwọn èèyàn tó wọ́n máa mọ̀ pé ikú lẹni yìí fi ń ṣeré kò ṣàrùn. Ṣe rí nígbà tẹ́gbọ́n mi ṣì wà láyé, tí n bá lọ síbẹ̀, I'm never for one day mi ò wà happy pẹ̀lú àwọn people yẹn rí. Because ṣe rí mo ìwà mi ò kí ń ṣe wòlíì. That's the reason why if you go to my TikTok, òun ń ṣe é ní àbọ̀ṣe wù mí ni. Ṣé you don't understand? Ẹ má rí mi bíi pé àbúrò wòlíì àbí kẹfì tie life mi down. I won't take that from anybody. This is me, know me for who I am. Ẹ má calculate mi pé wòlíì ni mí. Àdé ẹ̀ lè ti torí ọ̀rọ̀ ẹnu títí yín kẹ́ dè mí mọ́lẹ̀ pé kí life mi má continue pẹ̀lú my person. You can't change me.
Bẹ́ẹ̀ni, life continues.
Because many people say bá post the comment, ọjọ́ mélòó lẹ́gbọ́n ẹ ti kú, tó bá dùn ẹ́ di odò kó lọ kó sódò kó àbí kó di transformer mú ò lè dí life mi lọ́wọ́. I'm not a media person. Mi ò wá anything fame lórí media. I'm just making myself happy. Ṣé wọ́n ní kí ọ̀yẹn tí bá parọ́ mọ́ o, èmi nu Ọlọ́run, torí gbogbo nǹkan téèyàn bá ṣe kó níbẹ̀rù Ọlọ́run lọ́kàn.
And you have the right. You have that right.
Mo dẹ̀ ń sọ ní pé ìjà tí mò ń jà yìí, tó bá jẹ́ wípé lórí àbòsí àbí lórí pé mo fẹ́ jogún ẹ̀gbọ́n mi ni mo fi ń jàjà tí mò ń jà yìí, ní gbogbo ọ̀nà ní kọ́lọ́run ṣe dójú tì mí. Àmọ́ tó bá jẹ́ pé intention mi ni wípé ogun tó jàyà kó má ja ọmọ, ní pé kí ẹ̀tọ́ àwọn ọmọ yẹn kó má hà á, ní pé káwọn tó lè jà àwọn ọmọ yẹn lógun kó má wà ní ìkí ẹ̀wọ̀n, ní pé kí gbogbo nǹkan igi kó má ráre ẹ́, tó bá jẹ́ bẹ́ẹ̀, ní gbogbo ìgbà tí bá ń pe Ọlọ́run kò ní ṣàì jẹ́ mi.
Àmín.
Ìjà táwọn jà yìí, lágbára Ọlọ́run lórí wọn.
Mi. Ṣó ti yé yín? Ṣé rí bí èyí, mi ò mọ nǹkan tó fẹ́. I don't know. Nígbà tí Egbin wà láyé, àwa tá a jábúrò Egbin gan kò jẹ́ ká rí wọn súnmọ́.
PA.
Bàbá, bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
I'm going to pause it here. Ó ní ìgbà tí Egbin wà láyé, Yorùbá ló máa dùn fún show yìí, pé ìgbà tí Egbin wà láyé kò jẹ́ kí àwọn sún mọ́. Ṣé òun ló stop Egbin kó má jẹ́ káwọn àbúrò ẹ̀ sún mọ́, àbí Egbin ní problem pẹ̀lú àwọn àbúrò ẹ̀? I hope I'm making sense. Is it Egbin that say, "I don't want my siblings"? Is it the PA that is stopping the siblings from coming near Egbin? Or Egbin has a problem with the siblings and Egbin gave instruction? Disclaimer, I am not speaking for any of the party, either the PA or this lady. And like I said, I want us to learn from this. I want us to see life for what life is. I want us to see that in this life is when you are alive. When you are alive, you don't know who loves you. When you are gone, you are gone forever. But my question is, she said the PA. How can PA stop the family member from seeing their oga, or their oga gave instruction that I don't want to see my people? I don't think any PA has that power to stop anybody from seeing their sibling. My opinion. Except the oga madam has said something to the PA that, see oh, this my family oh, na like this, na like this, na like that. When they come, I don't want to see them. Their wahala too much. Is it Egbin that, maybe it's Egbin that said that? I don't think a PA is more like a, we don't want to call it house boy or house girl. Yeah, na wetin dem dey call am? How will I use that English? Like trying to, somebody borrow me English. This English, when you are trying to serere something, you don't want to call it what it is. It's like my a house help in the house working for somebody. And if I didn't ask my house help to stop my family member, my errand, not errand girl, there is a word, errand person, maybe errand person. If I did not tell my house girl, errand, my oga, my personal assistant, polished way, God bless you, a polished way to give the name so that you won't call it the name that it is really is. Is it possible suddenly for somebody that's just come to work for me to stop my family member glorified, God bless you, that's just the exact word I was thinking of, glorified name? Is it possible pé ẹni tó wá bá mi ṣiṣẹ́, màá kàn déédéé sọ fún ẹni sùúrù o, ẹ má jẹ́ ká iṣẹ́ àjẹká analyze ọ̀rọ̀ yìí, can just tell my people that don't come into my oga's house, my oga does not want to see you? How possible is that? Some people say whether na juju, I don't know, but I know ordinarily it is not possible. And that is if I myself have not told my house help or my PA about my family. Wọ́n ní tí aláǹgbá ò bá lanu, tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè ráyè wọbẹ̀. Tí ògiri ò bá ṣe kíni, tí ò bá lanu, aláǹgbá kò lè ráyè wọbẹ̀. A PA, whatever, will have to take order from the oga before she can do anything. If she does it once, let's assume she did it, you have the phone of your sister, right? What stops you from calling your sister and telling your sister, "Sister mi, mi ò ní délé yín mọ́, mo wá sílé yín, PA yín ò jẹ́ kí n wọlé, PA yín mo wá sílé kò jẹ́ kí n wọlé"? If Either diabolically or whatever kali, or whether she was manipulated or whether she's taking advantage. You as a sibling have the right to call your sister and say, "This is what is going on. I came to your house. Your PA did not allow me to see you. If I come again and it happens, I will not come to your house again." So I want to believe PA was carrying out an order. So ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Àbúrò wọn sí wa kan náà wà pẹ̀lú wọn. Ṣe ráwọn méjèèjì, Ọlọ́run gbọ́dọ̀ yan ẹyọ kan tìyàn débi èèyàn olórí burúkú méjì bẹ́ẹ̀, àbí kò yé yín? Tí a bá dọ́dọ̀ sister, tí n bá dọ́dọ̀ sister mi, ọlá pé mi mo jẹ́ èèyàn kan tó burú díẹ̀, o ò lè yàn fún mi, mo mẹ̀tọ́ mi, o ò lè bá mi sọ fún mi pé báyìí ni màá ṣe ṣe life mi. Ṣe rí àwọn àbúrò mi tó tẹ̀lé mi kégbé tó kú, ọdún kan ó pé tó ti rí àwọn ọ̀gbẹ̀yìn.
Tí wọn ò fojú kẹgbẹ́ ọ̀run rárá.
Bí kò fojú mo bá yín sọ̀rọ̀ yìí, bó ṣe jẹ́ pé mo lágídí, mo ṣe kinní tó January ni mo ti fi ojú mi báyìí kan Egbin. Àfìgbà tó di April 25th, àwa èsì yóò ṣiṣẹ́ wá gbé fáànì yẹn wá síbí. Ṣé ń gbọ́ mi sà?
Àgbọ́yé, àgbẹ̀tì.
Nígbà tó di January 25th, ẹ̀gbọ́n mi pè mí pé kí n bóun lọ wá gbó bí hospital, kó fẹ́ wá test ara òun níbẹ̀. Gbọ̀ngàn ṣiṣẹ́. Hello?
Wọ́n bí, wọ́n bí, wọ́n bí, wọ́n bí.
Ní April 25th àbí 24, ọjọ́ yẹn bọ́ sí ọjọ́ Wednesday, Egbin kú ní Saturday. Meanwhile, nígbà tó di January 10, Egbin jẹ́yàn kan ṣe ṣé kí n lọ fún ní bóyá ó wà arrogant ní kí n lọ fún àbí òpè ẹ understand?
Àgbọ́yé.
Novice, kò dá kankan mọ̀, ó tutù.
Enlighten èèyàn kó má enlighten ara ẹ̀.
Bẹ́ẹ̀ni.
O ti o lè máa la ojú èèyàn kó jẹ́ pé ojú ti ẹgbọ́n ti fọ́ sí ara ẹ̀. Ṣé you don't understand? So pápápá ó wà bó ti náà. Nígbà tẹ́gbin wà láyé, dájú wa, mo sọ fún yín pé Egbin cannot be both of 1 million lórí àwọn kan pé mo lọ fáwọn ọmọ mi rí.
Ignorant. I think she's trying to say she's timid. Bóyá ẹni tí ò lápọn, bóyá nǹkan tó fẹ́ sọ nìyẹn. Pé ẹni tí ò lápọn, tí ò mọ much but tó ń prove pé òun mọ much. I think that's what she was trying to say. Okay, so ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
1 million gan lọ fà, èmi sì máa gba nǹkan lọ́wọ́ ẹ̀. Nǹkan tí mò ń gbà ni wípé ó máa ń fún wọn ṣọ lọ́wọ́ ti tọ̀dọ̀ mi. So tó bá dẹ̀ wọ́n ṣọ lọ́dọ̀ èmi, èmi máa ń rówó ní ààrẹ.
Ok. Ok, iṣẹ́ tailor lẹ́yìn ṣe, tailoring lẹ́yìn ṣe, àbí?
Bẹ́ẹ̀ ni, òun lélẹ̀.
Kò lajú, thank you. Ó ní she used to make her dresses, and when she makes the dresses, she makes a lot of money through by making dresses for her. In other words, ó ránṣọ fún bí ìgbà tẹ́ pàrọ̀ àtà ló gbàṣọ wá fún. Ẹ bá ń dìyẹn náà mú.
Tó ti yé yín, èmi lèmi máa ń ránṣọ fún. Tó bá gbéṣẹ́ fún mi, mo máa ń rówó lára ẹ̀. But àbáyé kó gbéṣẹ́ fún mi, mi ò lè lọ bẹ́ẹ̀ gbọ́n mi báyìí ṣe pé màmá ẹ̀ nǹkan kan wáyé dé bá mi, òun wá ìyára mi. Ṣé you don't understand? Ṣé wá rí èmi ṣì
Tóun bá ní problem, she doesn't go to Egbin pé I have problem. She say she dey mind herself. In other words, there was no love between them. That's what I'm thinking. I might not be true. She said she dey mind her lane. She no dey carry her problem go meet her. She know she dey mind her own lane.
Wà ní èmi súnmọ́ dáadáa, ọ̀rẹ́ ẹ̀ lèmi. Ọ̀ṣẹ́ wá ràn àbúrò mi, wọ́n jìnnà sí àwọn oníwọ̀n ẹgbẹ́ 50 mi kò ṣe ẹgbẹ̀fà.
Okay.
Tó ti yín débi pé tí
Ó ti correct ẹ̀ ara again. Ó ní òun close mọ́. Ó lóun close mọ́. Ó ní but the other junior sister, the other junior siblings, they are not close at all. So in other words, it's not, she has changed it now. It is not actually the PA. The PA, if you look at what she just said now, the PA was acting on instruction. She said it is only she and the sister that are close, that the others, they are not close to the sister. They are even, despite the closeness sef, only boundary. There is a limit to the closeness. Ló fi ní òun mọ̀ wọn ara tòun tòun.
Mi mọ bí àwọn tá a bá débi bẹ̀, ara máa ní àwọn tó jẹ́ sí èyí àti àbúrò mú wa.
Wọn ò ní fún wa ní space láti bá ẹ̀gbọ́n wa sọ̀rọ̀ débi tá a fẹ́ sùn wọn. Ṣé ìgbà tí mo sọ yẹn, wọn ò ní fún wa ní space. Nígbà tí Egbin lọ sí Amẹ́ríkà, tó dé, àbúrò wa tó jẹ́ last born màmá wa, ó fẹ́ lọ kí Egbin pé àwọn dé láti Amẹ́ríkà. Ẹnu géètì lọ ti pàdé ẹ̀ tó ti ń bí pé ṣo pẹ̀gbọ́n ẹ̀ kó tó wá, ó ní rárá, wọ́n ní kó dúró. Wọ́n wá lọ bá Egbin lókè. Mi ìmọ̀ bóyá Egbin wà nínú ilé o, mi ìmọ̀ bóyá kò sí nínú ilé o. Kò gbà tó padà, wọ́n sọ fún ọmọ yẹn pé ó ní kó máa lọ kó chat o.
Wow. Wàá mi o.
Ṣé ń gbọ́ mi sà?
Àgbọ́yé, àgbọ́yé.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, kó má dà pé bóyá ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
So many things like that. Nígbà tí Egbin ó tiẹ̀ ti ṣe àwọn oríṣiríṣi nǹkan lọ sẹ́yìn, wọ́n ti fìdí Egbin tó yẹ pé kò gbọ́ nǹkan kan tẹ́nibọ̀dé sọ. Àfẹ́mí nìkan lèmi máa ń bá kó pé nọ́ọ̀sì ẹ̀ kíní kò yẹ kí kíní rí bẹ́ẹ̀.
Ó ní the PA has fed Egbin with a lot of things. At what point did their relationship become that way? At what point? Ó yẹ kí ẹni tó interview yẹn béèrè pé at what point did your sister start behaving that way? Was it immediately she employed this PA or before? Because if it is before, then there has been a problem, underlying problem. If it is after, then it is either of two things. Either the sister is giving, is the Egbin that was giving instruction that these people, I don't want to see them. She said when she traveled and came back from America, that their auntie tried to see Egbin. She said the auntie should chat her instead. She doesn't want to see. Anyway, ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Ní kò yẹ kí kíní rí bẹ́ẹ̀.
I am not making case for any one of them.
Ṣó ti yé yín?
But Àgbékẹ́, PA yìí, wọ́n ti lọ wà ó tọ́dún mélòó tó ti jọ wà lọ́dọ̀ ara wọn?
And good question.
Bí
Ọmọ olùkọ́ náà ní àbọ̀jọ ṣe kékeré, báwo
Somebody said, I saw a video where she was rejected by her family when she was younger. I know there is an underlying problem. Please send me that video, Omobola. Omobola Shodimu, please kindly send me the video. Ẹ jọ̀ọ́, send it sí mi. The PA has been with Egbin for 9 good years. You and I, before we can allow somebody, a stranger, to come and work with us and stay with us for good 9 years, I want to believe, okay, it was their last born. Okay, thank you for the correction. Ó sọ ti last born lọ́tọ̀ o, ó dà kó sọ àbúrò màmá àwọn gan. Oh, sorry. Ṣé ọmọ last born màmá wọn ló sọ ni àbúrò màmá wọn? Which one? Anyway, if I mix it up, thank you for the correction. The PA has been with the sister for good 9 years. Good 9 years, right? Somebody that has been with you for 9 years must have been doing something different. Àbúrò màmá wọn kọ́ tèmi náà gbọ́ nìyẹn, but ẹ má jà argue lórí yẹn torí time. Somebody that can work for you for 9 years must have become a family member, especially working inside your house and working very closely, where you go to everywhere together, you do things together. So there must be something about that PA that made her to stay long with this woman, this lady that by Egbin. So
Ìmọ̀ra wà ní ìpàdé? Ṣé tiẹ̀ mọ ẹ̀ṣẹ́ yìí tiẹ̀ mọ PA before now dáadáa?
9 years.
Ṣe rí ọ̀rọ̀ ìlú tẹ́ sọ yẹn. Ṣe ká wà wọ́n sọ báwa ń pé ọmọ Oǹdó ni wá because àwọn ò bá daddy wa gbé, mummy wa ló tọ́ wa. Ṣé ẹ gbọ́ sà? Kò dẹ̀ sí ìgbà kan rí ta fi wọṣọ pé à ń lọ sóńdó. Ṣé you don't understand? But ọmọ Oǹdó ni girl yẹn náà. Ọmọ ilẹ̀ Olújì làwà.
Ó sọ bẹ́ẹ̀.
Okay.
Àbí ṣé Òkè Igbó? Òkè Igbó ni àwa.
Ó níbì kan tí mo fẹ́ ká gbọ́n bí fídíò yìí.
Ṣóyè according to because àwọn òde bẹ̀rẹ̀.
Anyway, this is all our own explanation.
Bí ọmọ Oǹdó gbọ̀ngàn tó jẹ́ pé Oǹdó.
She was trying to explain the role of the lady, but the bottom line is that she said this lady stole the sister's jewelry, moved the corpse from where they bury it to another location, and also is not allowing them access to the children of the woman that she left behind. And she said something tó wà very important that most people are not looking at.
Hopefully, let me see if I can get it. It is towards the end.
Ó dẹ̀ nífẹ̀ẹ́ dáadáa.
Egbin má pè bí. Ó nífẹ̀ẹ́ máa yẹn. Ó nífẹ̀ẹ́. Ọjọ́ nífẹ̀ẹ́ ara wọn ni. Máa yẹn náà nífẹ̀ẹ́. Bọ̀wọ́ nífẹ̀ẹ́ ara wọn ni. So nígbà tí ó wá di 8 days yẹn, àwọn bẹ́ẹ̀ yẹn ṣàmì mọ́ bó ṣe gbádùn àwọn èèyàn tó fi ní wọ́n fẹ́ ṣe candle night nǹkan kan kòkó bàbá sásùn àṣàdé bẹ́ẹ̀.
Ok, ẹ̀yin náà lọ.
Nígbà mo lọ ní 8 days. So ìgbà tá a débẹ̀, mo ṣáà rí i pé wọ́n ti sin egun sínú compound plaza yẹn bí tó ti ṣe program yẹn kọ̀ọ̀kan. Ok, báwo la ṣe fẹ́ ṣe bí? Ó ní engineer ń bọ̀. Mo ní ok. So nígbà tó wá ṣe sàárè yẹn, ohun tó wá yà mí lẹ́nu ni wípé ó bọ́ sórí media, ó ní done by a lawyer PA. Èló ní bọ́sẹ̀ ní lọ́wọ́.
I saw the video. Mo rí fídíò yẹn.
You don't understand. Ó kàn ń wá social media sympathy. Ó ń wá àwọn èèyàn láti
Now, is it that because she moved the corpse, because according to the lady, even though that lady was wrong, the PA was wrong to have done that. This lady has a family. Is it the lawyer, Egbin's lawyer, that gave her that instruction to move the corpse? She moved the corpse from where they were originally buried her and moved her to a plaza that is owned by Egbin. She said Egbin already told her that that is where she wants to sleep. In other words, Egbin knows that she was going to die. Then this lady was making some assumption tí mo fẹ́ educate her on. Ẹ o, mo ó pé mo dẹ̀ ní màá wo time tí kìíní yẹn ṣe jẹ́ ká máa gbọ́ lọ ná.
media sympathy. Ó ń wá àwọn èèyàn láti support tó bá ti díẹ̀. Mo dẹ̀ tún sọ fún tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lọ ṣe ń ṣe, òun náà máa ní kíákíá ní wẹ́rẹ́wẹ́rẹ́, òun náà máa kú wá fún ní bìbí tí ń darí àtó fẹ́ gbin. Tó bá jẹ́ òun náà ló ṣe. You don't understand. Because ọ̀rẹ́ bá ló ṣe fẹ́ gbin, ìkà ló ṣe fẹ́ gbin. Mo wá pè ọjọ́ tó wá post kìíní yẹn, mo wá kọ́ sọ́ndà comment section, mo ní, "Why you misleading people?"
I don't know this lady, but there is an error here. She is accusing the PA wípé she was the one that kpai this lady. This is a lady that was diagnosed with cancer, breast cancer. She had surgery. She even came down to America to come and do surgery. Báwo ló ṣe jẹ́ pé PA ló pa? Now, you are not close to your sister. Your sister must have been diagnosed of this cancer maybe 2, 3, 4 years ago or 5 years ago. But because she doesn't trust, maybe, I might not be right, maybe because she doesn't trust the family member, kò jẹ́ kó hàn sí anybody. Kò jẹ́ kó hàn sí anybody. Cancer òun déédéé pààyàn bẹ́ẹ̀ yẹn. It takes process. Wọ́n á ti sọ fún ẹ the time diagnosed, wọ́n á check, wọ́n á fẹ́ wà sure. She said she grind bottle in eba for her to eat. Let her bring evidence. She should bring out evidence. If the PA, if she's educated and enlightened, she can sue her to court and say, produce evidence. She had surgery twice. It is lump. Cancer ni mo gbọ́ ngbà tán mo gbọ́ fídíò bóyá wọn wá mọ difference. They might tell you it is lump. Kí lump yẹn ti di cancer. Nǹkan tán bá sọ síta ni kó ti wà cancerous. Because after she had a surgery in Nigeria, she still travel out to go and have another surgery, showing, meaning she's actually dealing with a serious health issues. Ìyẹn number one, ó ti exonerate lady yẹn, except the sister can produce an evidence. Tó bá lè produce evidence wípé ó fi bottle sínú oúnjẹ fún, either a video evidence or a third party evidence tó ń rí bó ṣe. Back pain. Let me tell you one thing about cancer.
I know somebody that kpai of it too. Breast cancer ló ní. It affected the person's lung and even the back. Àwọn tó sọ fún para àwọn ò yá, she never told them she had cancer. She was just telling them she has back pain, that she was having spinal cord pain and she has to go and do the surgery. People didn't know it was the cancer that got in there until ìgbà tó kú. I don't know any of these people, so I'm not making case for them. Like I said the PA is at fault because lady yìí ó ní family. Except if it is the lawyer. Somebody said because it has metastasized to the spine. God bless you. That was exactly what they said. She will not say, most people don't come out to say they have cancer. They don't come out to really come out and say, yes, I am dealing with cancer. They don't. Among our people, no, they don't. Wọ́n kàn láwọn ló ń ṣe back, àwọn fẹ́ lọ ṣe surgery, àwọn ní back pain, àwọn ní kinní kan. So that means this lady, if I should look at what, if they can get hold of her health medical file, tán bá lè get hold of the medical file and check, then they will be able to know the depth of the sickness. Sherry, this is why I look at parents that allow their children to scatter. When children are scattered, the only option for whoever is feeling aggrieved in the family is to rely on outsider, is to depend on outsider. The information that is meant for family will go to outsider, or the person will keep it to herself instead of telling outsider. Number one, this is somebody that is having issues with the others. Ìtìjú pé kí ayé má gbọ́ pé nǹkan ṣe mí will not allow her to talk. Area girl, let them bring out her case, her medical case file. That is what they believe. Then why did she go for surgery? US and Nigeria. Ṣebọ́n ló lọ ṣe surgery ní Nigeria náà? Tí àbúrò ẹ̀ gbọ́, àbúrò ẹ̀ dẹ̀ confirm. Jẹ́ kán gbé medical file ẹ̀, kán gbé lọ fún professional, kán translate nǹkan tán bá rí nínú ẹ̀. Kán tó lè sọ wípé lump lásán ló pa, lump ló ṣe ló lọ ṣe surgery lẹ́ẹ̀mejì. Tí family bá wà tí ò sí rẹ́pọ̀. Tí family bá wà, remember I question why they had to bury her in a hurry. Mo ní, why did they bury this lady in so much hurry? Who are those two ladies tí wọ́n jókòó tì, tí wọ́n rẹ́rìn tán ya fídíò? The video is still there tí mo ṣe ń gbà yẹn. Who are those two ladies? Ṣé wọn ò feel ikú ẹ̀? Wọ́n láwọn àbúrò ẹ̀. Mo ní àwọn àbúrò ẹ̀ ni wọ́n surround ẹni tó ṣẹ̀ṣẹ̀ kú tí ò tí ì pé 40 40 gan kéré, kò ń ṣe 70 years old náà jókòó tì tán rẹ́rìn yẹn. I said something was not right. Egbin did not have confidence ní àárín family ẹ̀. I want to believe that was why they didn't know the depths. They didn't know how serious what she was dealing with. They didn't know. Wọ́n kàn ń rí ni, wọ́n mọ̀ pé àwọn ń rí sister wọn. She said something in that video. Ó ní tí Egbin bá máa jáde, ṣé òun ló sọ ni àbí the other lady? Wọ́n ní if she has to come out even from her room to see people on inside her compound, she would dress up before seeing people. That means she might have been covering up so that people will not know what is going on with her. If you have been rejected by family member or you feel like the odd one out, you will keep things from them. And you know how we relate in our place. Á di pé mi ò fẹ́ kójú tì mí, because she doesn't trust any one of them to keep her secrets. Now she's accusing the PA pé òun ló pa ẹ̀gbọ́n àwọn. She should produce evidence.